My brother, the Holy Spirit will teach you all things.
Ìwọ arákùnrin, Ẹ̀mí Mímọ́ yóò kọ́ ọ ní ohun gbogbo.
Do you know the first fashion designer
Ǹjẹ́ ẹ mọ̀ pé ránṣọránṣọ àkọ́kọ́ Jésù ni.
is Jesus? He made a coat in the Garden of Eden for Adam and Eve.
Òun ló dẹ́wù fún Ádámù Éfà nínú ọgbà Édẹ́nì.
Do you know the first water engineer?
Ǹjẹ́ ẹ mọ̀ onímọ̀ ẹ̀rọ àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ omi?
It is Jesus.
Jésù yìí kan náà ni.
He taught Noah how to build an ark.
Òun ló kọ́ Nóà bí ó ti ṣe kọ́ ọkọ̀ omi.
Do you know the first surgeon?
Ǹjẹ́ ẹ mọ̀ pé oníṣẹ́ abẹ àkọ́kọ́?
It was Jesus.
Jésù yìí kan náà ni.
He carried out surgery for Adam in the Garden of Eden.
Òun ló kọ́ ti ṣe abẹ fún Ádámù nínú ọgbà Édẹ́nì.
What you call genetic engineering.
Ẹni tá ń pè ní oníṣẹ́ abẹ tó ń tún ara ènìyàn ṣe sọ́dẹ̀ lómi.
And from there, he made a woman.
Láti ibẹ̀ ló ti dá obìnrin.
I want you to know tonight, if it is mathematics,
Mo fẹ́ kó o mọ̀ lálẹ́ yìí. Tó bá ṣèṣirò ni,
come to Jesus.
Jésù lọ́ọ́ bá ń bẹ̀.
Amen.
Àmín.
He is the author of all these things.
Òun ló ṣe olùdásílẹ̀ gbogbo nǹkan wọ̀nyí.
So when you now listen to him as a fashion designer, you will excel.
Tó bá wá tẹ́tí sí gẹ́gẹ́ bí aránṣọ, aṣọ rẹ ni ó dáa jù.
But most of us are, because of this, we are not conscious of what we have.
Ọ̀pọ̀ wa, ohun tá a ní ìyá àmọ́ yìí ẹ̀.
Eh? You are not conscious of what you have.
Ohun tó ní ò mọ yìí rẹ̀.
You are looking outward when you should be looking on the inside.
Òde ló ń wò dípò tó yẹ kó máa wọnú rẹ̀ wò.
You are copying the world instead of looking at Christ and looking at the Holy Spirit, listening to Him.
Ò ń ṣàfarawé wọn nínú ayé dípò kó máa ṣàfarawé Jésù kó máa wò ó.
I remember a brother that was about to do his PhD in geology.
Mo rántí arákùnrin kan tó fẹ́ kẹ́kọ̀ọ́ láti gboyè ọ̀mọ̀wé nínú geology.
And he need to make a proposal, a project proposal.
Ó wá ní láti kọ àkọ́sọ ọ̀rọ̀ rẹ̀ ohun tó ń fẹ́ ṣiṣẹ́ lé lórí.
And he prayed.
Ó wá gbàdúrà.
Do you know where the Holy Spirit directed him?
Ǹjẹ́ ẹ mọ ibi tí Ẹ̀mí Mímọ́ darí rẹ̀ lọ?
Right inside the Bible.
Ó ní nínú Bíbélì ni.
Where the children of Israel were traveling and they came to Rephidim and where there were 12 palm trees. That's where they found water.
Ìpè nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ń lọ sí ìrìn àjò tán dé Rẹ́fídímù níbi tí ọ̀pẹ 12 wà tí wọ́n sì rí omi níbẹ̀.
So the Holy Spirit started dealing with him.
Ẹ̀mí Mímọ́ wá bá a bẹ̀rẹ̀ sí bá a sọ̀rọ̀.
That if they could find water where they find palm tree, there must be a relationship.
Ó ní tí omi bá lè wà níbi tí ọ̀pẹ hù sí, ó túmọ̀ sí pé wọ́n jọra wọn.
And for the first time, he came out with a theory in geology.
Fún ìgbà àkọ́kọ́, ó wá mú ìmọ̀ kan jáde nínú àwọn tó ń ṣe ìmọ̀ geology.
That if you study the palm tree, you can accurately predict the depth of water, of underground water in that environment.
Wípé tẹ bá ṣàkíyèsí ibi kíbi tí ọ̀pẹ bá wà, ẹ lè fojú sọ ibi tí omi wà nínú ilẹ̀.
He will teach you all things.
Yóò kọ́ yín ní ohun gbogbo.
Even when it comes to your finance,
Tó bá kan ètò ìnáwó rẹ, ó lè sọ ẹ́ dọlọ́rọ̀.
he can make you rich. He can teach you how to manage your finance.
Ó lè kọ́ bó ti ṣe ṣètò ìnáwó.
There is nothing he does not know.
Kò sí ohun kan tí kò mọ̀.
But the problem with us, that we are not conscious.
Ṣùgbọ́n ìṣòro wa,
We are not taking advantage of that ministry.
Iṣẹ́ ìránṣẹ́ rere rẹ̀ yìí, a ò mọ rírì rẹ̀.
We have to learn to look up, to look on the inside rather than outside.
A ní láti kọ́ bá ti wọnú wa dípò táwọn máa fi wò ta.
We need to cultivate the habit of listening to the Holy Spirit.
A ní láti ní ìwà pé ká tẹ́tí sí Ẹ̀mí Mímọ́.
And you have to take time praying in the Holy Ghost every day.
Kó o sì mọ gbàdúrà nínú Ẹ̀mí Mímọ́ ní ìgbà gbogbo.
You know Yonggi Cho, that had the largest church in the whole world.
Yonggi Cho, ẹni tí ìjọ rẹ̀ pọ̀ jù ní gbogbo àgbáláyé.
One of his secrets is that he will gather his workers.
Ọ̀kan nínú àṣírí rẹ̀ ó ní pé yóò kó àwọn òṣìṣẹ́ inú ìjọ rẹ̀ jọ.
Hours before the meeting, they will start praying in the Holy Spirit.
Kí ìpàdé tó bẹ̀rẹ̀, wọ́n mọ gbàdúrà nínú Ẹ̀mí Mímọ́.
And the Spirit will now dominate the physical realm.
Ẹ̀mí Mímọ́ yóò wá gbàkóso ohun títí ara.
By the time they come to the service, you discover that healing miracles become natural.
Ìgbà tí ìsìn bá bẹ̀rẹ̀, ó rí i pé ìwòsàn àti iṣẹ́ ìyanu yóò mọ ṣẹlẹ̀ ní pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
I want you to recognize tonight that the baptism with the Holy Ghost is a must.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní àṣálẹ́ yìí pé ìbáptísí ti Ẹ̀mí Mímọ́ dandan ni.
Even in my own small way, I remember how he has helped me in my academics.
Ní ọ̀nà kékeré tèmi, mo rántí bó ti ṣe ràn mí lọ́wọ́ nínú ẹ̀kọ́ mi.
Sometimes when I was in the lecture,
Ìgbà mìíràn tí bá wà ní yàrá ẹ̀kọ́,
the Holy Spirit will tell me that that question, that's a question coming out. I always mark it red in my notes.
Ẹ̀mí Mímọ́ ó sọ fún mi pé ohun tọkùnrin yẹn ń sọ, ìbéèrè tí ó jáde nìyẹn, màá falà pupa sí i.
And that has helped me a lot in my academics to excel.
Ó ràn mí lọ́wọ́ gan nínú ẹ̀kọ́ mi láti lè yege.
Do you know in revelations, in
Ǹjẹ́ mọ̀ pé níjú àlá, bí mo ti ṣe yege nínú ẹ̀kọ́ HSC mi nìyí.
This is how I passed my HSC. Instead of using 2 years for my HSC,
Dípò tí mo bá fi lo ọdún 2 fún HSC mi, oṣù 11 péré ni mo lò.
I only used 11 months because I was facing persecution.
Torí pé mo ń dájú kọ inúnibíni.
I had no money.
Mi ò lówó.
But the last 11 months, I remember when I came to the class, people were making joke of me.
Oṣù 11 tó kù kan parí, ìgbà tí mo wá darapọ̀ mọ́ wọn, àwọn tó kù ń fi mí ṣe yẹ̀yẹ́.
I was studying physics.
Mo ń kẹ́kọ̀ọ́ physics.
We had no lecturer.
A ò lọ́gàá.
But let me tell you, do you know that when the exam was coming,
Ṣùgbọ́n jẹ́ n sọ fún ọ. Ìgbà tí ìdánwò ń bọ̀,
and I used to pray a lot in the spirit,
mo máa ń gbàdúrà gan nínú ẹ̀mí.
I will go inside the bush around the school and I will take time to pray in the spirit.
Màá lọ sínú igbó láàárín church school.
I always enjoy it.
Màá wá gbàdúrà gan nínú ẹ̀mí, ó máa ń dùn mọ́ mi.
I always feel refreshed.
Ara mi máa ń tutù.
And there came this day.
Ó wá di ọjọ́ kan.
You wouldn't believe it. I'm telling you. The Holy Spirit is wonderful.
Lóòótọ́. Òótọ́ ni mò ń sọ fún ọ pé ẹ̀mí mímọ́, ẹ̀mí ìyanu ni.
I was telling God, I said, if I fail here, oh, I don't have money to go to any place again.
Mo sọ fọ́lọ́run. Mo ní tí n bá fìdí rẹmi níbí, kò sówó mi o.
Lord, you just have to help me.
Ọlọ́run, àfi kó bá mi ṣe é.
That's how I slept in the night.
Bí mo ti sùn lóru nìyẹn.
And the Holy Spirit gave me a revelation
Ẹ̀mí mímọ́ wá fún mi ní ìfihàn kan
of the practical that will be coming out in physics.
nípa iṣẹ́ àfọwọ́ṣe tí wọ́n ó ṣe nínú ẹ̀kọ́ náà.
Just about 2 months to the exam, a lecturer came in, a white man.
Ó wá kù bí oṣù Ó kù bí oṣù 2 tá a ṣèdánwò, lòyìnbó kan bá dé láti kọ́ wa.
We used to call him Freeman.
A máa ń pè ní Freeman.
He's a Briton.
Ọmọ ìlú ọba ló ti wá.
So I went to him.
Mo wá lọ sọ́dọ̀ wọn.
I said, "Please, can you give me the following things?"
Mo ní, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún mi ní nǹkan báyìí báyìí báyìí?
And when he was gathered, he said, "What do I want to do?"
Ìgbà tó ń kójọ, ó ní kí ni mo fẹ́ ṣe?
I was trying to practice the things I saw in my dream.
Àwọn nǹkan tí mo rí lójú àlá ni mo fẹ́ ṣe.
And he was looking at me because they have been telling them what to gather for Cambridge.
Ó wá ń wò mí wò.
Our exam used to be from Cambridge. So they have to be setting, they have to tell them what to get on the ground. And they are the very things I was asking for.
Torí pé wọ́n ti sọ fún wọn tẹ́lẹ̀, nítorí pé ìdánwò tá a ó ṣe, òkè òkun ni wọ́n ti ṣe fi ránṣẹ́ sí wa. Ó wá ń wò mí pé àwọn nǹkan tí mò ń kójọ yìí, ó làwọn nǹkan tí wọ́n ti sọ fún wọn pé káwọn náà kójọ kalẹ̀.
Exams could not leak at that time the way it is leaking today.
Ní àsìkò yẹn, ẹ lè rí ìdánwò pé kí wọ́n leak rẹ̀ bí wọ́n ti ṣe bó ti ń jáde lónìí.
To the glory of God.
Fún ògo Ọlọ́run.
I went inside the exam, I discovered exactly all those things the Holy Spirit told me in the dream was what came out.
Mo lọ sínú ibi tá ó ti ṣèdánwò, ohun kan náà tí ẹ̀mí mímọ́ ti fi hàn mí, òun náà ni wọ́n gbé jáde.
When I finished my HSC that year, so many people failed.
Lọ́dún yẹn, ìgbà tí mo parí HSC mi, ọ̀pọ̀ àwọn èèyàn náà rúgbó.
But to the glory of God, all my papers, God gave me everything.
Ṣùgbọ́n sí ògo Ọlọ́run, nínú gbogbo ìdánwò mi, mo yege.
And that's how I went with scholarship, automatic scholarship to the university.
Bí mo ti ṣe rí ẹ̀kọ́ ọ̀fẹ́ gbà rèé láti lọ sí ilé ẹ̀kọ́ yunifásitì.
I want you to know the ministry of the Holy Spirit affect everything in our lives.
Mo fẹ́ kó o mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe, ó kópa ní gbogbo ọ̀nà ayé wa.
This is the era of 419 now.
Àsìkò àwọn ará oníjìbìtì la wà yìí.
If you don't have this baptism with the Holy Ghost, where the Holy Spirit is activated in your life,
Tó o bá ní baptisi ti ẹ̀mí mímọ́ tí ẹ̀mí Ọlọ́run ti sọ di ààyè nínú ayé rẹ,
you may fall into the hands of wicked people.
ó bọ́ sọ́wọ́ àwọn ènìyàn bí.
The Bible says here, It will teach you all things.
Bíbélì sọ níhìn-ín. Ó ní yóò kọ́ yín ní ohun gbogbo.
Do you know why many marriages collapse today?
Ǹjẹ́ ẹ mọ̀dí tí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó fi ń túká?
It's because they don't have the positive ministry of the Holy Spirit
Torí pé wọn ò ní iṣẹ́ rere tí ẹ̀mí mímọ́ ń ṣe ni.
and they are not responding to Him.
Wọn sì máa fetí sí i.
The Holy Spirit will tell you how to relate to people.
Ẹ̀mí mímọ́ ó sọ fún ọ irú ìwà tó yẹ ọ hù sí èèyàn.
The people you can move with as your closest friends.
Àwọn èèyàn tó lè mú ní ọ̀rẹ́ tímọ́tímọ́.
You will get to know by the grace of God.
Nítorí ọ̀fẹ́ Ọlọ́run, wàá mọ̀.
Do you know the first day of this meeting,
Ǹjẹ́ ẹ mọ̀ pé ní ọjọ́ kìíní ìpàdé yìí,
I was praying in the morning and then I fell into a trance.
mò ń gbàdúrà láàárọ̀. Mo sì bọ́ sínú ìran kan.
And the Lord showed me what will happen.
Ọlọ́run wá fi hàn mí ohun tí ó ṣẹlẹ̀.
And I told my wife, It's very funny what God was revealing.
Mo wá sọ fún aya mi. Ohun tí Ọlọ́run fi hàn mí.
I saw a lot of people and they were frying ojojo
Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Wọ́n wá dín ọ̀jọ̀jọ̀.
and they frying yam.
Wọ́n dín ọ̀jọ̀jọ̀.
And then they were the People were just scrambling and taking it. It was serious.
Ńṣe làwọn èèyàn ń jìjàdù láti jẹ ọ̀jọ̀jọ̀ yìí.
And when the trance went, God told me that's what I will do for this city in this program.
Ìgbà tí ó sì gba ìran náà lọ, Ọlọ́run sọ fún mi pé ohun tí wọ́n ó ṣe fún ìlú yìí nínú ìpàdé yìí rèé.
I shared with my wife.
Mo sọ fún aya mi.
My wife was praying.
Àwọn màmá náà gbàdúrà.
Just about 30 minutes later,
Lẹ́yìn bí 30 ìṣẹ́jú, Ọlọ́run tó fi òmíràn hàn wọ́n.
God showed her another thing. This revelation does not come to the brain. If you are using your brain, you will miss God.
Ìṣípayá yìí ò kì í wá sínú ọpọlọ. Tó bá ṣe ọpọlọ rẹ ló fi ń rìn, wàá pàdánù Ọlọ́run.
The Holy Spirit will impact your brain
Ẹ̀mí Mímọ́ ni ó wàá sọ ọ́ sí ọkàn rẹ.
through your soul.
Láti yóò sọ sí ọpọlọ láti inú ọkàn rẹ.
But when you are trying to rule your spirit by your brain, you will have problem.
Ṣùgbọ́n tó bá fẹ́ fi ọpọlọ rẹ darí ẹ̀mí rẹ, wàá bọ́ sí wàhálà.
My wife said she saw a tray, a file tray,
Aya mi sọ fún mi pé àwọn rí tírèlì
carry a lot of letters, a lot of documents.
tó kó ọ̀pọ̀lọpọ̀ ìwé.
And that all of a sudden a fire just started within and then consumed everything.
Pé lójijì níná bá sẹ́ nísàlẹ̀, ó sì jó gbogbo rẹ̀.
And she was asking God in the spirit, "What is the meaning of this?"
Wọ́n wá ń bi Ọlọ́run léèrè nínú ẹ̀mí. Kí ni ìtumọ̀ eléyìí?
He said, "All those documents are things that are written against my people that are coming to the crusade. I have burnt everything down."
Hallelujah. Wọ́n ní gbogbo àwọn ìwé wọ̀nyẹn ó ní àkọsílẹ̀ èṣù èyí tó ti kọ lòdì sí gbogbo àwọn tó ń bọ̀ wá síbi ìsọjí yìí wípé mo ti jó gbogbo rẹ̀ dànù.
That's the Holy Spirit encouraging us,
Ẹ̀mí Mímọ́ nìyẹn o tó ń gbà wá níyànjú.
telling us, "Go ahead, I am in it.
Ó sọ fún wa pé ẹ tẹ̀síwájú, mo fọwọ́ sí Mo tì yín lẹ́yìn.
I will back you up. I am into this business."
Ọwọ́ mi ń bẹ nínú iṣẹ́ náà.
I want you to know, brethren, there are times that you are lonely in your journey.
Mo fẹ́ kó o mọ̀, ẹ̀yin ará. Àsìkò mí ń bẹ tó ṣe pé ìwọ nìkan ló mọ dá rìnrìn àjò rẹ.
That like Elijah, all the prophets have gone to hiding.
Bíi ti Èlíjà. Gbogbo àwọn wòlíì yòókù ti lọ sápamọ́.
And you yourself, if you don't have this ministry of the Holy Spirit, you go and hide in the cave.
Ìwọ fúnra rẹ, tó o bá ní iṣẹ́ ìránṣẹ́ ti Ẹ̀mí Mímọ́, ìwà lọ sá sábẹ́ àpáta.
I want you to know all of us need his ministry.
Mo fẹ́ ká mọ̀ pé gbogbo wa la nílò iṣẹ́ ìránṣẹ́ rẹ̀.
He will teach you all things, even concerning your health.
Yóò kọ́ yín ní ohun gbogbo. Àti nípa ti ìlera rẹ.
Concerning your health, if you listen to him, I've experienced this over and over again.
Tó o bá tẹ́tí sí i. Mo ti ní ìrírí yìí lọ́pọ̀ ìgbà.
There are times he will tell you to rest, take it slow. Go and sleep.
Ìgbà mìíràn sọ fún ọ, á ní lọ sùn, mọ́ ṣe jẹ́jẹ́.
Go and sleep.
Lọ lè sùn.
I normally know this for myself.
Mo máa ń mọ eléyìí fúnra mi.
I remember one night we went to sleep
Mo rántí alẹ́ kan lọ sùn.
with my wife.
Èmi àti aya mi.
Then all of a sudden in the night, I saw the hand of my wife beating me like this.
Lójijì lóru, mo rí ọwọ́ ìyàwó mi tó ń lù mí pápẹ́pẹ́.
I woke up.
Mo jí dìde.
I said, "What happened?"
Mo ní kí ló dé?
When I look on the face, the face was swollen.
Ìgbà tí mo wo ojú wọn, ojú wọn ti wú gọ́gọ́gọ́.
She couldn't talk anymore.
Wọn ò lè sọ̀rọ̀ mọ́.
This tongue has swollen and filled the mouth.
Ahọ́n wọn ti wú, ó ti kún gbogbo ẹnu.
I said, "I'm in trouble."
Mo ní wàhálà dé.
I said, "Talk now."
Mo ní ẹ sọ̀rọ̀.
She said she was doing like this to me.
Ńṣe ni wọ́n gbọ́n rí.
So you know the next thing, because I reacted in the natural.
Nítorí pé èèyàn lèmi náà, mo hùwà gẹ́gẹ́ bí èèyàn.
The first thing that came to me was to go and carry my key and carry her immediately to the hospital. I didn't even pray at all.
Ohun àkọ́kọ́ tó wá sọ́pọlọ mi ní kí n lọ mú kọ́kọ́rọ́ mọ́tò, ọsibítù yá o.
And that's the problem with all of us.
Ìṣòro tí ọ̀pọ̀ wa máa ní nìyí.
We don't remember to listen on the inside.
A kì í rántí láti tẹ́tí sí ẹni inú wa.
So my wife made a signal.
Àwọn màmá wá sí àmì kan.
Before you get from Tanke to teaching hospital this night.
Lóru yìí láti ilé yín ká tó délé ògùn gbogbogbò.
So she did like this. Before you go there, I will die.
Wọ́n wá ṣe báyìí pé ká ẹ tó dọ̀hún, èyí ti kú.
So I then turned on the inside.
Mo wá tẹ́tí sí ẹni inú mi.
I said, "God, God, have mercy."
Ọlọ́run, Ọlọ́run, ṣàánú.
Then I started praying the finished work of Christ.
Mo wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà iṣẹ́ tí Kristi ti parí.
All of a sudden, something came on the inside of me.
Lójijì, ohun kan sọ kúlú nínú mi.
I said, "Give her water to drink."
Ó ní fún wọn lómi mu láti mu.
So I went for water and she drank the water.
Mo bá lọ síbi omi wà. Wọ́n sì mú mi yẹn.
She couldn't drink it very well.
Wọ́n lè mú dáadáa.
I was pushing it.
Mo ń ti omi yẹn sí wọn lẹ́nu.
Do you know within one hour everything disappeared?
Ǹjẹ́ mọ̀ pé láàrin wákàtí kan gbogbo ẹnu tó wú gbogbo rẹ̀ ti lọlẹ̀?
Jesus is a doctor. If you listen to him on the inside of you, you will enjoy good health.
Jésù tá à ń sọ yìí, dókítà ni. Tó o bá tẹ́tí sí i nínú rẹ̀, wà ní ìlera tó dájú.
Glory be to God in the highest.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
I have a brother.
Mo ní arákùnrin kan.
I can share with you so many positive ministries of the Holy Spirit is unlimited, both in life and in ministry.
Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí ńláńlá iṣẹ́ rere tí Ẹ̀mí Mímọ́ ń ṣe. Ó jẹ́ èyí tí ò lópin nínú tí mo fojú rí àti nínú iṣẹ́ ìránṣẹ́.
This brother was going to the wedding of his junior brother.
Arákùnrin yìí lọ síbi ìgbéyàwó àbúrò rẹ̀ ọkùnrin.
He wore a coat and he was very happy.
Ó wọ kóòtù kan. Inú rẹ̀ sì dùn.
But the Lord was telling him, "Remove that coat."
Ṣùgbọ́n Olúwa ń sọ fún pé bọ́ kóòtù.
So he was arguing.
Ó wá ń jiyàn.
He said, "Ah, ah, why now?
Ah, kí ló dé?
What is wrong in wearing this coat?"
Kí ló burú pé kí n wọ kóòtù yìí?
But when he got to the wedding, he discovered it was the same coat his junior brother was wearing.
Ṣùgbọ́n nígbà tó débi ìgbéyàwó, ó wá rí i pé àǹkó òun lòun àtàbúrò tó ń ṣègbéyàwó wọ̀.
He had to rush back.
Ó ní láti sá padà wálé.
"Are you the best man?
Ṣé ìwọ lọ̀rẹ́ ọkọ ni?
Or what is happening? This is strange."
Àbí kí ló ń ṣe ọ́? Àjèjì ni ọ́ ni?
I remember one time my wife was going to the hospital
Mo rántí ìgbà kan aya mi lọ sí ilé ògùn
just to see somebody who is working there, not to visit the sick.
láti lọ wo ẹnìkan tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. Kò ń ṣe pé láti lọ wo ẹni tó rẹ̀ o.
The Holy Spirit impressed upon her.
Ẹ̀mí Mímọ́ wá sọ sí wọn lọ́kàn.
Carry milk, carry sugar, carry Bournvita, carry this.
Ẹ gbé mílíkì, ẹ gbé ṣúgà àti Bournvita dání o.
I said, "Ah, ah, I'm going to greet somebody working there. Why should I carry all this?"
Ẹni tó ń ṣiṣẹ́ ni mo fẹ́ lọ kí, kí ló dé tí wọ́n fi kẹ́rù dání?
He will minister to you little details of your life.
Gbogbo nǹkan fínífíní ayé rẹ òní ó sọ fún ọ.
And everything will be for you to live the life He has ordained and destined you to live.
Gbogbo ohun tó bá sì ń sọ òní yóò ràn ọ́ lọ́wọ́ láti gbé ìgbé ayé eléyìí tó fẹ́ fún ọ.
On getting to the hospital, my wife did not obey.
Ìgbà tán délé hospital, Aya mi ò gbọ́.
So when she got there, she finished.
Ìgbà tán débẹ̀, wọ́n parí ẹni tó fẹ́ kí.
As she was about to enter the car, she met one of our very, very precious relatives
Wọ́n ti fẹ́ wọ ọkọ̀. Náà wá bá ọ̀kan nínú àwọn ẹbí wa tó ṣe iyebíye tó jáde láti ọsibítù.
coming out of the hospital. A very, very dear friend.
Ọ̀rẹ́ tímọ́tímọ́.
He said, "We have been here, your sister has been here for the past 3 days.
Wọ́n ní láti bí ìjẹta òní arábìnrin yín ti wà níbí.
She has not been able to eat.
Kò lè jẹun.
But now the mouth is open and they say we should prepare tea for her.
Ẹnu wọn ti ṣí báyìí, wọ́n ní àpótí ìwámọ̀ ni o.
And I don't even have any money with me now."
Mi ò tiẹ̀ lówó tí kankan báyìí.
And she needs somebody to stay with her.
Wọ́n sì nílò kéèyàn kan dúró tì wọ́n.
My wife put her hand on the head and said, "Olúwa, I'm sorry o.
Aya mi káwọ́ lórí pé, "Ah, Olúwa, má mà bínú.
I'm sorry."
Má bínú.
The money she had in the hand, she had to go quickly buy those things.
Owó tán ní lọ́wọ́. Wọ́n lọ tètè lọ ra àwọn nǹkan wọ̀nyẹn.
Brethren, he shall teach you all things.
Ẹ̀yin ará, yóò kọ́ yín ní ohun gbogbo.
He will teach, well, even as a preacher, when you want to preach, you can't preach anything.
Gẹ́gẹ́ bí oníwàásù tó fẹ́ wàásù, ò kàn lè sọ ohun tó rí.
And this is the way it works with me.
Bó sì ti máa ń ṣe sí mi nìyí.
When I pray, I will wait on him.
Tí bá gbàdúrà, màá dúró dè é.
He may give you the first message.
Ó lè fún ọ ní wàásù àkọ́kọ́.
But when you respond to it, as I finish every evening, then the next thing will set into my spirit.
Tó bá dá lóhùn, bí mo bá ti ń parí lálálẹ́, èkejì ó tún wá sí ẹ̀mí mi.
I always know this is God.
Mo máa ń mọ̀ yín pé Ọlọ́run nìyí.
Sometimes when I was growing in this, I used to worry.
Ìgbà mìíràn tí bá ń dàgbà, ìgbà tí mo ń dàgbà nínú ìmọ̀ rẹ̀, ó máa ń dààmú mi.
When I'm involved in big, big conferences,
Tí bá kópa nínú ìpàgọ́ ńláńlá, a ní eléyìí ni ó fi bẹ̀rẹ̀.
he will just say, "Start with this." I say, "What next?" He says, "Start with this.
Màá ní kí ló kàn? A ní eléyìí ni ọkọ ṣe náà.
Just follow me by faith."
Sáà máa fi gbàgbọ́ tẹ̀lé mi.
And he has never failed for one day.
Bẹ́ẹ̀ ni kò já mi kulẹ̀ rí lọ́jọ́ kan.
I want to tell you tonight, your life will become unlimited to the extent you listen and you obey the voice of the Holy Spirit on the inside of you.
Mo fẹ́ sọ fún ọ lálẹ́ yìí. Ìgbé ayé rẹ ò ní ní òdiwọ̀n. Débi kíbi tó o bá tẹ́tí tó o sì ṣègbọràn sí Ẹ̀mí Mímọ́ inú rẹ.
He shall teach you all things.
Yóò kọ́ yín ní ohun gbogbo.
All things.
Ohun gbogbo.
And will cause you to excel in life.
Yóò sì mú ọ yege nínú ayé.
Then he said, "And bring all things to your remembrance whatsoever I've said unto you."
Yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín.
I want you to know tonight, brethren, it's a wonderful thing to be baptized with the Holy Ghost.
Mo fẹ́ kó o mọ̀ lálẹ́ yìí, ẹ̀yin ará, ohun ìyanu ni láti gba ìbáptísí Ẹ̀mí Mímọ́.
We can go on and on and on and on.
A lè tẹ̀síwájú láì sinmi.
Without the Holy Spirit, without you responding to the Holy Spirit, you will live a defeated life.
Láì ṣe pé o tẹ́tí sí Ẹ̀mí Mímọ́, wàá máa gbé ìgbé ayé ìjákulẹ̀ ni.
The Bible tells us in John chapter 16, verse 7,
Bíbélì sọ fún wa nínú ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 7.
that when he comes, he will reprove the world of sin.
Ó ní nígbà tí ó bá dé, yóò dá ayé lẹ́bi.
Number two, he will, in verse 8,
Ní ẹsẹ̀ 8.
verse 8 of John chapter 16,
Ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 8.
it tells us, That he will reprove the world of sin and then of righteousness and of judgment.
Ó sọ fún wa. Ó ní yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀ àti ní ti òdodo àti ní ti ìdájọ́.
Do you see how he testified to Christ there?
Ǹjẹ́ rí bó ti ṣe jẹ́rìí sí Kristi níbí yìí?
He will show you that Christ is the end of the law, is the end of sin in your life.
Yóò sọ fún ọ pé Kristi ó ní òpin òfin àti ẹ̀ṣẹ̀ ní ayé rẹ.
Of how you can receive pardon from sin.
Àti bó ti ṣe lè rí ìdáríjì gbà kúrò nínú ẹ̀ṣẹ̀.
Then he will show you Christ is your righteousness by which you can live a holy life.
Yóò tún wá fi hàn ẹ́ pé Kristi ó ní ṣe òdodo rẹ tó lè fi gbé ìgbé ayé mímọ́.
Of judgment, because the prince of this world is judged.
Ní ti ìdájọ́, nítorí pé a ti dá ọmọ aládé yìí lẹ́jọ́ náà.
The Holy Spirit will unveil to you that Satan, demons, all demonic activities, they are under your feet.
Ẹ̀mí Mímọ́ yóò sì payá rẹ̀ hàn ọ́ pé àtèṣù àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ni wọ́n ń bẹ lábẹ́ ẹsẹ̀ rẹ̀.
And let me tell you one thing.
Jẹ́ wá sọ fún ọ.
There is growth in revelation knowledge in those three areas.
Ìdàgbàsókè ń bẹ ní gbogbo àwọn ọ̀nà ìmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta.
I cannot continue to explain that to you, but the Holy Spirit will take you there.
Mi ò lè tẹ̀síwájú láti mọ ṣàlàyé rẹ̀ fún ọ, ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ yóò ràn ọ́ lọ́wọ́.
I have grown in these three areas. You can't know everything at once.
Bó ti dàgbà ní àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, ò lè mọ̀ wọ́n lẹ́ẹ̀kan ṣoṣo.
He will reveal the secret of overcoming sin to you that is through Christ.
Yóò fi hàn ọ́ àṣírí tó lè fi borí ẹ̀ṣẹ̀ torí pé nípasẹ̀ Kristi ni.
He will create in you the consciousness of righteousness
Yóò fi sínú rẹ ìmọ̀lára ìwà òdodo èyí tó ti pasẹ̀ Kristi wá.
that come through Christ. Then they will declare to you the prince of this world militating against people cannot control your life anymore.
Yóò sì fi yọ kedere wípé ọmọ aládé ayé yìí èyí tó ń darí àwọn ènìyàn kò lè nípa lórí ayé rẹ mọ́.
These are the things that will now lead you to miraculous. The miraculous.
Àwọn nǹkan wọ̀nyí òní ò wá darí rẹ sí ìgbé ayé ìyanu.
I repeat again, if you are not experiencing the supernatural, you are superficial as a Christian.
Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tó o bá máa ní ìrírí ìgbé ayé ìyanu, a jẹ́ pé ayé eréfèé ló ń gbé.
If you are here tonight and you are not born again, Jesus is calling you now.
Tó bá wà níbí lálẹ́ yìí tó ò tí ì dàtúnbí, Jésù ń pè ọ́ báyìí.
Miracle working God. He's the miracle working God.
No matter what you possess or the position you occupy in this life, if you don't have Christ, the Bible says that you are poor, wretched, blind, miserable, and naked. You cannot enjoy God in this world or live with Him in eternity. Neither can your good works or religion save you. My friend, you need to accept and believe what Jesus Christ has done for you on the cross. If you are ready to do that right now, put your right hand upon your chest and say this prayer from your heart with me. I thank you, Lord Jesus, for taking my place and dying for my sins on the cross. Today, I accept you into my heart as my personal Lord and Savior. Thank you, Lord Jesus, for accepting me. Thank you for receiving me into your kingdom. Thank you for saving my soul. In Jesus' name I pray. Amen.